Irú àti mú mi nísìn ọ̀kín kọ́ bá ṣàkúrò ara fún wọn.
Àmín.
Kálukú bí wípé ó yẹ kí wọ́n sin àfa àṣẹṣe mọ́ Faruku. Èmi ò bẹ̀rù kankan o. Èmi ò bẹ̀rù ra. Ṣé ní Faruku sọ àfa àṣẹ àfa ni wọ́n? Wọ́n sì lè bá mú. Ó lè bá ní ìbẹ̀rù. Wọ́n lè mú náà. Àtàwọn bá sọ̀rọ̀ lè mú wa rárá o. Àyè sílẹ̀ tí wọ́n lè rí sí rárá rárá. Àfa àṣà àbúrú ni kí wọ́n ní wọ́n ní àwọn ẹ̀sà síta ní láti kó sí.
Ó ti bọ́.
Láti ó gbé tí kò ní ògbó lẹ́mìí láti 15.
Níwájú tí
Tí kò ní ògbó yẹn. Àwọn ọ̀gá mú o. So nítorí bẹ́ẹ̀, òun ni pé ní òótọ́ ni wọ́n láì kó sì ìgbéraga o. Àkógbà fún wọn láì fún wọn máa nọ àwọn ṣe láyé tí wọ́n lọ lórí láì fún wọn. Àmọ́ wọn lè darí mú o símù mi lẹ́bi láì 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 wá. Ọmọ tó mọ̀ sọ ní o ṣe o ṣàṣì o ṣe o fún o. Ẹni àgbẹ̀lẹ̀ wọn lọ́dọ̀ mi ò respect wọn o. Bọ̀tọ̀ bá débi òótọ́ ọ̀rọ̀ ká sọ ní èdè wọn fún o. Ìwọ náà fi ṣírò ara ẹ. Fún ọ wà lábẹ́rẹ́ nìkan for years. Ó dẹ̀ ní mission tí wọn náà fẹ́ ṣe láyé. Ní plan bí mo ṣe fẹ́ láyé mi rèé. O máa ń tọ́ bẹ́ẹ̀ ọdún kìíní yóò yàtọ̀ kò yàtọ̀ ọdún 5 ọdún 10 tó bá ṣe ní ṣe tèmi o. Irú táàgì mú mi nì nísìnyí. Àwọn táàgì mú mi kàn mí. Ó kàn mí dáadáa. Torí pé ṣáà kìíní kan wà nínú ayé táwọn èèyàn mọ̀. Àwọn èèyàn bìlíìfù wípé ẹni tó bá ti sìn èèyàn, ẹni yẹn gbọdọ̀ sìn èèyàn kú ni. Ṣé ilé má dájú? Ìwọ náà ní bàbá oníyàwó lẹ́gbọ̀n lábúrò tó bá jábúrò àbẹ́gbọ̀n ẹ̀ ló wà nípò wọn kọ́. Ṣé o fẹ́ lọ́wọ́ kó sì yàn kú ni? Ni mo ṣe ní gbogbo ẹ̀yin àfáà, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ṣé láwọn kan gbọ̀ tí wọ́n bá ti lọ́pọ̀ tí wọ́n ìsáyè tó ga tí wọ́n fẹ́ lo influence ẹni yẹn kí wọ́n lè fi hàn mọ̀ wọ́n, wọ́n á máa ṣe anyhow. Ẹ̀gẹ́t wọ́n ṣe anyhow, wọ́n ti gbàgbé bẹ́ẹ̀ yìí ò ní wàá bẹ̀rẹ̀ gbére, ábàyí mítà fáwọn lè kàlídù ṣé máa wàá bẹ̀rẹ̀ gbére ní òní sílẹ̀ gbére tó o bá lo àyè tó wà yẹn nílòkulò tó o lọ gbé ọ̀rọ̀ nísọkúsọ nítorí pé o wà láàyè yẹn, o sì máa kúrò láàyè yẹn o, ìyá máa jẹ àwọn ìwọ àtàwọn ọmọ ẹni ju ayé ẹ̀. Àyè aláyè ló fi ń fẹ́ láti fi sọ̀sọ́kúsọ. Àyè bàbá oníbàbá, àyè àwọn ẹni ẹlẹ́ni lòó ló fi ń fẹ́ láti fi ṣèṣekúṣe. Àyè ẹni ẹlẹ́ni ló fi ń lọ opportunity láti ṣe tí ò nọ́mà tó wọ́n ti gbogbo máa ṣe lọ máa jẹ lọ wàá jẹ lọ tòótọ́, no problem. Ó ti bàtà àwọn kan jẹ́, ó ti sọ̀rọ̀ àwọn kan láburú, ó ti kó báyìí mo yẹ ẹlẹ́ni torí pé o ní opportunity sáyè yẹn, no problem. Àwọn ẹgbẹ́ máa ṣẹlú ayé ṣáàrà alẹ́gbẹ́ aláwọ̀ ṣe lóní. Wọ́n lọ tán ní ilé wọn tí ẹ kò ṣẹ́kù láti wọ́n ti orúkọ wọn mọ́. Àìmọye olówó, àìmọye ọlọ́lá, nítorí pé àwọn tó wà lára wọn àtàwọn fún ara wọn lò nílò wípé a lè ṣe bó ṣe wù wá, níta bá ṣe la ṣe gbé lónìí, no problem, ẹ máa ṣe gbé fáwọn tó bá gbọ̀ nínú tí. Ìwé akadébẹ̀rẹ̀ ìjà ni mo gbé wọlé fún wọn. Àtẹ̀fẹ́ yìí ẹ̀sẹ̀ ẹ̀ lọ́ọ̀dù mi nìsín ọ̀kín kọ́ bá ṣàkúrò ara fún wọn.
Àmín.
Kálukú bí wípé ó yẹ kí wọ́n sin àfa àṣẹṣe mọ́ Faruku. Èmi ò bẹ̀rù kankan o. Èmi ò bẹ̀rù ra. Ṣé ní Faruku sọ àfa àṣẹ àfa ni wọ́n? Wọ́n sì lè bá mú. Ó lè bá ní ìbẹ̀rù. Wọ́n lè mú náà. Àtàwọn bá sọ̀rọ̀ lè mú wa rárá o. Àyè sílẹ̀ tí wọ́n lè rí sí rárá rárá. Àfa àṣà àbúrú ni kí wọ́n ní wọ́n ní àwọn ẹ̀sà síta ní láti kó sí.
Ó ti bọ́.
Láti ó gbé tí kò ní ògbó lẹ́mìí láti 15.
Níwájú tí
Tí kò ní ògbó yẹn. Àwọn ọ̀gá mú o. So nítorí bẹ́ẹ̀, òun ni pé ní òótọ́ ni wọ́n láì kó sì ìgbéraga o. Àkógbà fún wọn láì fún wọn máa nọ àwọn ṣe láyé tí wọ́n lọ lórí láì fún wọn. Àmọ́ wọn lè darí mú o símù mi lẹ́bi láì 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 wá. Ọmọ tó mọ̀ sọ ní o ṣe o ṣàṣì o ṣe o fún o. Ẹni àgbẹ̀lẹ̀ wọn lọ́dọ̀ mi ò respect wọn o. Bọ̀tọ̀ bá débi òótọ́ ọ̀rọ̀ ká sọ ní èdè wọn fún o. Ẹ̀rọ àwọn àgbàlagbà fi wà wọn náà máa dàgbà jọ kan o. Ṣẹ̀dá fan.
Àgbáyé.
Yẹ.
Àgbáyé.
Àmọ́ pé àlàyé kún bẹ́ẹ̀ orí ọmọdé ni o.
Pàṣẹ òfin
Láti kọ́ ló bẹ́ẹ̀ sọ̀rọ̀ kéwú ńlá ni o. Fáwọn ìdúró kọ́ o. Ẹ̀yà fáwọn ìdúró láti jọba jọ sókè fúnra o. Ṣé ẹgbẹ́ àgbà máa fà lọ́wọ́ dúró pé kéwú mélòó ló fẹ́ pa? Bàbá àwọn àgbà kéwú mélòó? Ń jẹ́ kó kú wa. So wọ́n jẹ́ bàbá gùn.
Àmín.
So wọ́n wá ní wípé nígbà tí wọ́n ṣiṣẹ́ Sùlẹ̀mọ́nù títí tí wọ́n wà lábẹ́ wọn. Wọ́n máa ń sọ fẹ́ ní àǹfààní náà tí àwọn ọmọ wà lábẹ́ yín tí wọ́n kẹ́kọ̀ọ́ lábẹ́ yín wípé ẹ má ṣe mistake o. Ní ìmọ̀ kí wàá ní ògbó ọ̀rọ̀ orúkọ kan mi. Èmi ká ṣe orúkọ báyìí. Bọ́lá fi ló wá bẹ́ẹ̀ lẹ́yìn náà nìyẹn. Àti síbẹ̀ náà.
Àtúnyà síbẹ̀ náà.
Ẹ́ láti mí ló kàn mí mo fi bá débẹ̀.
Ayà síbẹ̀.
Ìwọ náà fi ṣírò ara ẹ. Wọ́n wà lábẹ́rẹ́ nìkan for years. Ó dẹ̀ ní mission tí wọn náà fẹ́ ṣe láyé. Ní plan bí mo ṣe fẹ́ láyé mi rèé.
Ó wá ń tọ́ bẹ́ẹ̀, ọdún kìíní yóò yàtọ̀, kò yàtọ̀, ọdún 5, ọdún 10 tó bá ṣe ní ṣe tèmi o. Ọdún yìí ló bọ́dún 10 tí mo dé abẹ́ RMQK. This is the 20 years tí lókè lápò sọ pé láti tó mo lè ti débẹ̀ ní tí bàbá sọ fún mi bí wọ́n ṣe ń sọ ló ṣe rí bẹ́ẹ̀, mo lè tọ́ bá rẹ̀ tábà ẹ̀. Èmi jẹ́ nǹkan tó yá sí pé tọ́rọ̀ bá yàtọ̀ sí ní tá àjọsọ màá ń jókòó yẹ́sà, ẹ má bínú sà. Àjọsọ pé yóò rí báyìí, yóò rí báyìí, bọ̀ kò rí bẹ́ẹ̀. For so doing, I want to ẹ̀yọ̀ dá mi. Màá dà náà ló ayé o, báyìí báyìí ni o, kò tún rí báyìí mọ́ o, jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́fà.
Àwùjọ tí mo ti débẹ̀, wọ́n láàní sí ẹ̀mí àṣẹ̀mí lèmi.
Ìyàtọ̀.
Wọ́n ní ẹ̀ẹ́dọ̀ tẹ́lẹ̀ màmá lọ tẹ́lẹ̀ àfọ́n ní ilé àwọn alẹ́ forí kú ẹ̀mí bàbá mi o, epo rẹ̀ ẹgbẹ́ epo lórí yìí o.
Kò sí májẹ̀mú.
Wọn ò ní kí n má kírun, wọn ò ní kí n má gbààwẹ̀, wọn ò ní kí n má lọ zàká, wọn ò gba ìbáàdà lọ́wọ́ mi. Ṣé wò ní kí ọkọ̀ bíyàwó bá kọ́kọ́ tà á kàkà?
Kàmá jáda.
Ẹ̀yin rẹ̀ ń yàrá ẹgbẹ́ o.
Bàbá jáda.
Àjàmọ́ jájí ẹ̀dá so ìwé nílò ìjàmọ́ jájí bẹ́ẹ̀ o. So nítorí bẹ́ẹ̀ ni pé wọ́n wá sí wọn tó bá ṣe ní ṣe tèmi ní bá ti sìn ẹ̀kọ́ tí àwọn ìmọ̀ràn fún kọ́ àwa òun ni pé tó o bá ti lọ́dún 3 lábẹ́ ọ̀gá ẹ̀ kan tó ò rí tracy sí pé yóò dá lọ́jọ́ iwájú tó ti máa rí àpèjúwe ẹ̀ láti ìgbà yẹn. Eré jápa jápa jalọ sẹ́ni rẹ̀
Jápa jápa jalè lọ sẹ́ni rẹ̀.
Ibi tí ó bá bí ẹni ó lọ o. Mo pọ̀ sí lọ́dọ̀ ayé mi nínú àbá kan wá bá mi gbà kan. Nígbà yẹn ìṣẹ̀fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ lọ́dọ̀ bàbá mi. Àbá àwọn ọmọ mi pé òun wà lábẹ́ ṣé wù ńlá kan. Ibi tí mo wà yẹn náà mo wà ọgbọ̀n mo kàn sọ pé kò sí bẹ́ẹ̀ torí kó má bàa tó ti yẹ.
A ṣì wà lórí ẹ̀.
Ẹ̀yin ọlọ́mọdé jẹ́ ìlú
A ṣì wà lórí ẹ̀. Orí ẹ̀ làwà àti bọ́ọ̀sì. Àwọn àtúnyà síbì kan.
Síbi kan ẹ̀ ṣe. Ẹ̀yẹ́ máa sọ fún mi ní 2015 náà ni ọ̀rọ̀ yìí. Ájá àti kọ́sì ìjọba jálá ní sign of success. Ọlọ́mọdé bá ní fún.
Àmín.
Àwọn ni wọ́n mú mi mẹni náà lọ́dún yẹn. Mo wá ń sọ̀rọ̀ bàbá lójú ẹni yẹn lọ́dún náà. Ìwé bàbá nìkan ló lè yọ ẹnu ìṣòro ṣé nǹkan dúnkokò mọ́ ẹ. Ó dà ẹ wọ́n yẹ èèyàn tó wà lábẹ́ mi bíbá yìí ṣé nǹkan dúnkokò mọ́ yín débi.
Ó já sówó.
Ìhàlẹ̀ ní ẹ máa lẹ̀ fẹ́ níbọ̀dì mọ́, ẹ ṣàǹfààní fún wọn, ẹ má jẹ́ ntọ̀yìn ṣé ká sọ̀rọ̀ tọ́ wàláhì tàláhì àwọn àfáà ní ìdòdì lọ́wọ́ ṣé wọ́n tó ti ṣe mistake, wọ́n tọ́jú ẹ̀yà àwọn ọmọ wọn, wọn mọ̀ bá wọn ní ìlú nìkan ẹjẹ́ èèyàn.
Ká sọ tòótọ́, àwọn àfáà ní nǹkan lọ́wọ́, ṣùgbọ́n o wọ́n wá ń tọ́jú ẹ̀dá àwọn ọmọ wọn.
Wọ́n fẹ́ máa mú wọn kí wọ́n máa sìn wọ́n. Oh yes.
Àgbọ̀yé.
Kó máa sìn wọ́n, kó máa sìn wọ́n, kó ṣe kí wọ́n máa ṣe wá sí ní wọ́n fi tó fi èsì èyí lélẹ́yìí.
Ìbímọ.
Ó lè máa gbé ó lè máa bọ̀dọ̀ ṣe ìdímọ̀ láyé bọ̀ kó ṣe bí kó ṣe ẹrú.